الوباء بجاه سيد الورى.
Ya Rabbi ya Bukila.
Abẹ́ Olúwa Allah.
Tawfiqa murishidu.
Báni sọ bàbá Allah.
Wal-fami
Mílíọ̀nà.
Bijahi
Hasbunallah. Subhanallah. Allah. Walhamdulillah. Allah. La ilaha illallah. Allahu akbar. Allah.
A'udhu billahi minash shaitani rajim.
Bismillahir Rahmanir Rahim.
Ọ̀pọ̀ obìnrin òde òní wọ́n dàyà Valentine.
Valentine.
Ọ̀pọ̀ obìnrin òde òní wọ́n dàyà sàárà.
Sàrà.
Bàbá pè yín tẹ́ ò gbọ́ o, kásàdúrà fẹ́yìn.
Àdúrà ni o.
Rọ̀bánà rọ̀bánà rọ̀bàlì ńlá. Má ṣe jẹ́ báyìí gbọ́ dọ́dọ̀ Ọlọ́run.
Àmín, má
Má ṣe jẹ́ báyìí gbọ́ dọ́dọ̀ Ọlọ́run.
Ìyá Valentine.
Má ṣe jẹ́ báyìí gbọ́ Ọlọ́run.
dọ́dọ̀ Bọ̀dá Valentine. Rọ̀bánà rọ̀bánà rọ̀bàlì ńlá.
Rọ̀bánà rọ̀bánà
Rọ̀bàlì ńlá.
Má ṣe jẹ́
báyìí gbọ́ dọ́dọ̀ Ọlọ́run.
Ẹrú Ọlọ́run kan ló lọ bá ń ṣe Ọlọ́run níjọ́ kan, Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹrú Ọlọ́run yìí àyà kò ṣàìtọ́nù gbé wọ̀, àlìjànú wọlé sí lára, ló bá dúró wájú ànábì. Ó lànàbì, gbogbo wáàsí tó ń ṣe látàárọ̀ ni mo gbọ́, àmọ́ o bóun ṣe ń lọ yìí, òun lọ ṣe sìnà ni. Ànábì, òun pinnu pé òun ṣe sìnà lọ́la. Bí wọn náà ṣe ń lérí léka pé ó ṣe sìnà lọ́la Valentine, bó o ṣe ń lérí lọ́la, Ọlọ́run ló mọ iye oògùn alẹ́ tó o ti lọ rà, Ọlọ́run ló mọ iye sẹ́pẹ̀ tó o ti lọ tọ́jú sílé, Ọlọ́run ló mọ iye tẹ́búlẹ̀tì tó o lọ tọ́jú sílé. Bádánwò bá fẹ́ dé mọ́ ọ lọ́wọ́, tó bá dìde tọ́ran rí òkè lásán, ajẹ́ yípo hospital ni ó ti wálẹ̀ padà.
La ilaha illallah.
Àbọ̀ òrírí ni o ti ń kóògùn jọ pọ̀ fẹ́ báyà àwọn obìnrin jẹ́ lọ́jọ́ Valentine. Arákùnrin yìí nírí ànábì, òun fẹ́ lọ ṣe sìná. Àwọn sàábẹ́ ní ha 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 ha. Ànábì ní ẹ má lè, ẹ má ṣe bá wí. Ànábì wá fa amọ́dọ̀, ànábì wá gbọ́wọ́ lé léjìká. Ànábì ní ya gulam.
Atuhibbu li ummika.
Ànábì ní ìrẹ́ ọmọkùnrin yìí, ìrẹ́ ọ̀dọ́ yìí. Ànábì pè lórúkọ ya gulam, orúkọ tí ó múnú ọ̀dọ́ dùn, tí ó mórí ọ̀dọ́ wálé. Ànábì ní mo pè rẹ bọ́ yìí, ìrẹ́ ọmọ tó, ìwọ ọmọ tó sá, ìwọ ọmọ tó jẹ́ kójú ẹ ọ̀là síta. Njó o mọ̀ yìí pé ẹni tó fẹ́ bá ṣe sìnà yìí, ìyá ẹnìkan ni. Bí o bá ti jẹ́ ìyá nísìnyí, yóò padà dìyá lọ́la. Báwo ni ó ṣe rí lára rẹ tí wọn bá bá ìyá tiẹ̀ náà ṣe zìnà? Báwo ló ṣe fi?
Qala la wallahi.
Ah, ó lànàbí, mo fọlọ́wọn ọba búra, kò ní dùn mọ́ mi nú rárá rárá.
Afatuhibbu li ibnatika.
Ànábì nígbọ́ o, ìjọ lè tẹ́ ẹ lọ́rùn kó jẹ́ pé ọmọ tó bí nínú, ọmọ rẹ obìnrin, ọmọ rẹ tó dọ̀mọge, lọkùnrin kan lọ bá lòpọ̀ ní bá lòpọ̀ sàrà, lọkùnrin bá sùn ní bá sùn sàrà, bó ni ó sì rí lára ẹ tó bá jẹ́ pé wọ́n ló bí ọmọ yẹn? Arákùnrin yẹn ni mo fọlọ́ ń búra, kò ní dùn mọ́ mi nínú rárá. Wọ́n bá ọmọ òun sùn, ah, òun ó ba bẹ̀ jẹ́ ni, kò lè dùn mọ́ òun nú o, wọn àjẹ́ ṣe bẹ́ẹ̀ pẹ̀lú ọmọ òun. Tẹ̀síwájú.
Afatuhibbu li ukhtika.
Ànábì ní gbọ́ o, ǹjọ́ rántí tó bá jẹ́ pé ọmọ ìyá rẹ̀ obìnrin lọkùnrin kan lérí kó wọ́n lọ bá ṣe zìnà ní pé lọ́jọ́ Valentine òun ó fojú ẹ̀ ráre, lọ́jọ́ Valentine àsàrà wa jẹbàjẹ́, agbéjà fúnjà, ó gbéjà wa, mo gbéjà pàdé ẹ̀. Tó bá jẹ́ wípé àbúrò rẹ̀ obìnrin lọkùnrin kan lérí bẹ́ẹ̀ yẹn létí ẹ̀, tó dẹ̀ mọ̀ pé kò ní fẹ́, ó fẹ́ bá ṣe zìnà ni, ó fẹ́ lò ń lo omi òjò ni, ó fẹ́ lò dànù ni, bó o ní ó sì rí lọ́kàn ẹ̀?
Qala la wallahi.
Arákùnrin yìí ni mo fọlọ́ ń búra, ìrí ànábì.
Sallallahu alayhi wa sallam.
Wàláhì, mo fọlọ́ ń búra, kò lè dùn mọ́ mi nù.
Afatuhibbu li ammatika.
Ànábì ní tó bá wá rí bẹ́ẹ̀, tètè lọ síbi àdìsí yẹn ti parí.
Ànábì ní tó bá wá rí bẹ́ẹ̀, tó ò jẹ́ gbà kán ṣe fún ọmọ rẹ, ò jẹ́ gbà kán ṣe fún ìyá rẹ, ò jẹ́ gbà kán ṣe fábúrò rẹ obìnrin, ò jẹ́ gbà kán ṣe fún ìyàwó rẹ, torí ìyàwó oníyàwó ni wọ́n lọ bá wọn. Kódà bí o ti wọlé ọkọ, ìyàwó ẹnìkan náà ni. Tó o bá jẹ́ gbà kí wọ́n ṣe fún ìyàwó rẹ, ò jẹ́ gbà kán lò ìyá rẹ nílò òsì náà, ò jẹ́ gbà kán fi ọmọ rẹ kán fi ta sàrà sí náà Valentine. Tó o bá Ànábì ní má dánwò. Tẹkìlọ́à, bẹ̀rù Ọlọ́run ọba tó dá ẹ, bẹ̀rù Ọlọ́run ọba tí gbẹ̀san lára ẹni tí ò lérò. Kò sí ní tẹ̀sí láyé tí ò ní gbẹ̀san. Gbogbo ẹ̀yin oní Valentine, Ànábì ní la yu'minu ahadukum.
Hatta yuhibba li akhihi ma yuhibbu li nafsihi. La yu'minu ahadukum hatta yuhibba li akhihi
ma yuhibbu li nafsihi.
Ànábì ní you are not yet a believer until you love for your brother what you love for yourself.
Hayyakumullah. Hayyakumullah.
O lè tí ì di onígbàgbọ́ òdodo, èyí ṣe mùsùlùmí gidi. Ó dìgbà tó jẹ́ pé ntọ́ ọba fẹ́ kó ṣẹlẹ̀ sí ẹ ló fẹ́ kó ṣẹlẹ̀ sẹ́lòmíì, kódà ènìyàn lè má jẹ́ mùsùlùmí.
Hayyakumullah.
Bọ́ ọba ṣe fẹ́ kó rí fún ẹ ni kó pray fẹ́lòmíì. Ní ti ń jẹ́ Valentine, ọ̀pọ̀ obìnrin òde òní wọ́n dá ya Valentine.
Valentine.
Ọ̀pọ̀ ọmọge òde òní wọ́n dọ̀mọ sàárà. Bàbá pè yín tẹ́ ò gbọ́ o, kásàdúrà fẹ́yìn.
Kásàdúrà fún yín.
Rọ̀bánà rọ̀bánà rọ̀bàlì ńlá.
Ọba lè ó là.
Má ṣe jẹ́ báyìí gbọ́ dọ́dọ̀ Ọlọ́run.
Àmín.
Má ṣe jẹ́ báyìí gbọ́ dọ́dọ̀ Ọlọ́run. Má ṣe jẹ́ báyìí gbọ́ dọ́dọ̀ Ọlọ́run. Rọ̀bànà rọ̀bànà rọ̀bàlẹ̀ òlà. Rọ̀bànà rọ̀bànà rọ̀bàlẹ̀ òlà.
Má ṣe jẹ́ báyìí gbọ́
dọ́dọ̀ Ọlọ́run. Láyé ìjọ́hun, àwọn ọmọléèwé ni wọ́n ń ṣe Valentine, táyé ń bú wọn, táyé ń ṣépè fún wọn. Ayé òde òní nǹkan ti yíwọ́. Ọlọ́run ló mọ iye ìyàwó ilé títí ń sọ fọ́kọ látẹ̀ní pé meeting club wa ọ̀la ni o, wọ́n dá lóhùn ń lọ kílọ̀bù wọn kílọ̀bù ẹ̀ bàjẹ́.
Ló ń gbọ́ yìí.
La ilaha
Ọba délé ló didi máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ló mọ iye obìnrin tó jẹ́ pọ̀ la ní family meeting rẹ̀ ọ bọ̀ sí. Ọlọ́run ló mọ iye obìnrin tó jẹ́ pọ̀ la ní ọ̀gá rẹ̀ ó sọ pé kó lo extra hours lẹ́nu iṣẹ́ kówó sẹ́ẹ̀rì ó lè bá a pọ̀. Ọkọ ìyàwó torí ẹ̀ bá pé ìyàwó rẹ̀ tó bá ti ń tìbí iṣẹ́ dé, ẹjọ́ jókòó nulẹ̀. Ọkọ ìyàwó, Ọlọ́run ló mọ iye oògùn alẹ́ tí wọ́n ti tọ́jú.
Wallahi.
Bó o ṣe mu àgbo, bó o ṣe ń tọ́jú odidi ike àgbo sẹ́gbẹ́ kan, ló ń tọ́jú tébúlẹ̀tì amárale òun kò sẹ́gbẹ́ kan. Òun pé nǹkan ṣe lọ́la.
Nítorí ọ̀la yìí.
Ha, nǹkan ṣe lọ́la. Òrèlè yìí tó ṣẹlẹ̀ ní bí ọ̀sẹ̀ 3 sẹ́yìn ni lórílẹ̀‐èdè yìí náà ni ọmọ onílé ọlọ́nà tó lọ gbé aṣẹ́wó ọmọ 21 years. Arákùnrin yìí sì da oògùn alẹ́ bíi 6, ó dà pọ̀ mọ́ra wọn, ó sì kú lójú ẹsẹ̀.
La ilaha
Tó di dandan kó kú sórí ìsìnà ni? Só di dandan kó kú sórí aṣẹ́wó ni? Só di dandan kí wọ́n sọ pé wọ́n kú níbi tí wọ́n ti ń bá ọ lò pọ̀ ni? Òṣèrònú. Anabi wa Muhammad, anabi ní tazawwaj.
Sallallahu alaihi Wala tutalliq. Fa inna Allaha yubghidu zawwakina wa zawwaqat.
Zawwakina.
Fa inna Allaha yubghidu zawwakina wa zawwaqat.
Anabi ní tazawwaj.
Tazawwaj.
Wala tutalliq.
Wala tutalliq.
Ẹgbọ́ o, anabi ní ẹ máa fẹ́ra yín ni.
Wala tutalliq.
Gbogbo tí ń jẹ́ temporary marriage, Islam tako.
Hayyakumullah.
Kódà eléyìí táwọn ọmọ iléèwé ń ṣe, ẹ lọ sí àwọn higher institutions, ọkùnrin àtobìnrin, bàbá ọkùnrin fún lówó ilé, ìyá obìnrin fún lówó ilé tí ò máa gbé ní campus. Àmọ́ tí wọ́n bá ti débẹ̀, owó ẹnìkan wọn ó jọ náà, àwọn méjèèjì ọjọ́ máa gbé bíi tọkọ àtìyàwó. Wàláhì mo fọlọ́n búra, lọ́jọ́ ìgbéyàwó, lọ́jọ́ wedding, tó bá jẹ́ pé wọ́n gbé mítà kan kalẹ̀ tí wọ́n ní lónìí ọjọ́ wedding o, ọ̀yá ìyàwó wa fọwọ́ tẹ̀ ẹ́, bó bá ti fọwọ́ tẹ̀ báyìí, kíní yẹn ọmọ tanná pupa. Iye ìgbà tọkùnrin bá gùn ẹ̀rí láyé yọ ọmọ tanná pupa. Wàláì tó bá dọjọ́ ìgbéyàwó, tíyàwó ẹlòmíì tó bá gbọ́wọ́ lé báyìí, tí náà bá dún pa ò pa ò pa ò, yóò máa yìnbọn lọ ní tí èèwọ̀ mílíọ̀nù.
La ilaha illallah.
Ọkọ ìyàwó dákú ní pé yéé, Ṣé nǹkan kan sì tó kù ń bẹ̀ báyìí?
Ebi kò wọlé.
Tazawwaj.
Tazawwaj wala tutalliq.
Anabi ní ẹ fẹ́ra yín wọlé ní.
Wala tutalliq.
Látútọ́lì. Ẹ wo ntí anabi, ẹ wo ìbára yẹn.
Wa sallam.
Anabi ní ẹ má máa kọra yín lẹ̀ mọ́. Tẹ́ ẹ bá fẹ́ra yín gan, ẹ má avoid the divorce. Ẹ má kọra yín lẹ̀, ẹ manage ara yín ni. Fa inna Allaha
Yubghidu zawakina.
Ọlọ́run ọba tó dá ayé àtọ̀run, Ọlọ́run bínú sí gbogbo dàwákì, gbogbo ẹ̀yin jẹ́ ń tọ̀wò lọ́kùnrin, dàwákọ́t, gbogbo ẹ̀yin jẹ́ ń tọ̀wò lóbìnrin.
Wa zawaqati.
Láyé jọ̀hún, obìnrin máa ń tijú, obìnrin kì í lè sọ pé wọ́n bóun lò pọ̀. Àmọ́ àwọn ọmọ ayé òde òní, wọ́n ti ya wèrè pátá yanyan.
La ilaha illallah.
Àwọn wèrè gidi obìnrin bẹ́ẹ̀ a ní àṣọ word ó dó mi mo dó lẹ́nu ẹ lẹ́nu ẹ, ó sì ló ń bẹ láyé. Ẹ dákun, ẹ já bẹ̀rù Ọlọ́run. Tazawaj, anabi ní ẹ fẹ́ra yín ni.
Wala tutalliq. Fa inna Allaha yubghidu zawakina wa zawaqati. Fa inna Allaha yubghidu zawakina wa zawaqati.
Àdánwò méjì ní ń dúró de gbogbo ẹni tó fẹ́ ṣe Valentine.
Alákọ̀ọ́kọ́.
Àdánwò méjì ní ń dúró dì ọ́. Orí burúkú méjì ní ń bẹ lára Valentine. Tá a bá ń kìlọ̀ fún ẹ pé kó má ṣe Valentine, má sọ pé àwọn àfáàyàn ò lajú. Gbogbo nǹkan tí mùsùlùmí ló le, àwọn tí mo fẹ́ sọ yìí, mo Google ẹ̀ ní. So òpin ọ̀làjú ayé, Google náà lẹ́ka kún. Wá lọ sórí Google, béèrè pé kí ló pilẹ̀ Valentine?
Kí ni ìpìlẹ̀ rẹ̀?
Kí ni pilẹ̀?
Hayyakumullah.
Ní 493, 496 BC, ó kù ọdún 4 tí ànábì Jésù ó wáyé, ni wọ́n bẹ̀rẹ̀ ọdún kan nílẹ̀ Rome.
Alayhi salam.
Ọdún yẹn, ọdún ẹbọ ni. Wọ́n máa ń ṣe òrìṣà yẹn láti fi máàkì fertility year. Tí wọ́n bá fẹ́ bẹ̀rẹ̀ ọdún ni wọ́n máa ń ṣe òrìṣà yẹn. Báwo ni wọ́n ṣe ń ṣe é? Wọ́n wàá bẹ̀rẹ̀ sí pín àwọn obìnrin by lottery ni wọ́n máa pín àwọn obìnrin. Ètò mi wípé látayébáyé, kí Jésù tó dáyé ni o. Wọ́n á wá pín nọ́mbà sílẹ̀, wọ́n á kọ orúkọ ọkùnrin lé lábẹ́. Àwọn obìnrin tí wọ́n jọ́ ọmọge, wọ́n á ní kọ́ ní kọ̀ọ̀kan máa mú nọ́mbà kọ̀ọ̀kan. Nọ́mbà tó bá ti mú, ọmọkùnrin yẹn ò gbọ́dọ̀ má bá lò pọ̀ lọ́jọ́ yẹn. Tí ò bá gbà kọ́mọkùnrin yẹn bóun lò pọ̀, wọ́n gbàgbọ́ pé kò ní bímọ láyé. Alẹ́ ọjọ́ òun, wọ́n máa fi ṣe competition ní open kínní ní open sex ní. Òǹkàlùkù ọmọ wa gorí ara wọn bó ṣe wù wọ́n.
Allahu akbar.
Ọdún yẹn ni wọ́n máa ń ṣe, ẹ̀kan lọ́dún ni wọ́n máa ń ṣe. Èyíkéyìí obìnrin tọkùnrin bá bá lò pọ̀, àwọn méjèèjì ò gbọ́dọ̀ bára wọn sọ̀rọ̀ mọ́ tó bá ti jọ́ kejì. Wọ́n tọ́ra wọn wò ní.
Allahu akbar.
Irú ẹ̀ ti ṣẹlẹ̀ láyé. Àwọn orílẹ̀-èdè kan bẹ̀ láyé, wọ́n làwọn fẹ́ káwọn ọmọ àwọn jẹ́ fẹ́jìn mọ́. Wọ́n ń kọ́ ilé ẹ̀kọ́ ìbálòpọ̀ tó jẹ́ pé òǹkálukú ẹgbẹ̀rún èèyàn báyìí. Ẹ wá ṣetán ní coronavirus wọlé, kódà kọ̀ǹpútà virus ń bọ̀ lójú ọ̀nà fún wọn.
Ó bọ̀ láìpẹ́.
Àwọn tí wọ́n ń jẹ èkúté láàyè, eku kéyìn torí èèyàn bá burú, àwọn ọmọ ṣìnkúrò wọ́n á sì mú eku, wọ́n á ti bọnú epo, eku àyè, wọ́n á dẹ̀já lórí jẹ.
La ilaha illallah.
Wọ́n ń jẹ ekòló. Àwọn ṣìnkúrò, àwọn náà ni wọ́n tún dán yẹn wò. Competition bá lò pọ̀ ní open place láàrin ara wọn. Àsún ti ń ṣẹlẹ̀ tipẹ́, ó ti ń ṣẹlẹ̀ ní ó kù ọdún 4 tí ànábì Jésù ọ̀dàyé.
Alayhi salam.
Ní ẹni tó jẹ́ ọba Róòmù gbà yẹn, mi ò rántí orúkọ ẹ̀ ń sìn, lẹni tó jẹ́ ọba Róòmù gbà yẹn ní tí ń bá wọn sí ọdún yẹn. Wọ́n wá sọdún yẹn títí ó wá tó àsìkò kan lẹ́yìn ìgbà Jésù wá, Jésù lọ, wọ́n rí i pé ìgbà ń sá lórí ọdún yẹn. Lẹ́yìn wá àgbà yẹn, ìṣẹ̀lẹ̀ kan wá ṣẹlẹ̀. Ọba tí ń bẹ nílùú Róòmù lásìkò ìgbà yẹn, òun ló wá ṣòfin. Ó ní ẹ gbọ́ o, òun ò gbọ́dọ̀ gbọ́ kọ́kọ́ àtìyàwó fẹ́ra wọn mọ́ nínú ìlú yìí. Tó ń bá gbọ́ pé ọkùnrin àtobìnrin kan ń ṣèyàwó, wọ́n ń fẹ́ra wọn, pípa ló wọ́n pa wọn. Fún ọdún 7 lónìí, ẹ gbọ́dọ̀ fẹ́ra yín mọ́. Ó láwọn tí ń pọ̀ jù lu àwọn, òun fẹ́ dín population kù. That's point number one. Point number two, ó láwọn ọmọge àwọn ò gbádùn ọkùnrin tó nǹkan mọ́. Ó nítorí náà, ẹ máa ṣe sìná lọ, àmọ́ kò gbọ́dọ̀ doyún fún ọdún 7. Arákùnrin kan wá ń bẹ láyé nígbà náà tó jòjíṣẹ́ Ọlọ́run, wọ́n ń pè ní Pastor Fal, ẹlẹ́sìn Christianity ni. Bí àwọn tí wọ́n jíṣẹ́ òdodo ṣe wà nù mùsùlùmí ní ń bẹnu ẹlẹ́sìn Christianity náà. Arákùnrin yìí ló wá dìde, ó wá lọ tẹ̀dó sínú igbó tó jìnnà sílùú. Ó máa ń yọ kẹ́lẹ́kẹ́lẹ́ lọ gbòòrò lọ pé àwọn ọ̀dọ́, ẹni ọba ti fẹ́ fẹ́ yàwó nù yín, Òfin Ọlọ́run ní ká máa bí sí, ká máa rẹ̀ sí, ká máa gbáyùn lórílẹ̀. Tẹ́ ẹ bá ti ṣe tán, tẹ́ ẹ fẹ́ fẹ́ yàwó, mọ̀ ń bẹ lábúlé bí báyìí, ẹ wá bá mi, èmi aṣọ yín pọ̀ jẹ́ẹ́jẹ́. Bẹ́ẹ̀ bá lè gbénú gbòòrò, ẹ máa gbé lọ́dọ̀ mi, ẹ máa dáko, ẹ máa ṣòwò, kájọ máa gbé bẹ́ẹ̀. Àwa gbọ́dọ̀ tẹ̀ lófin Ọlọ́run ni. Arákùnrin yìí bá ń dán wò, ó ti lé lọ́dún 5 títí ń dán wò. Àwọn tí ń gbé lọ́dọ̀ ẹ̀, wọ́n ti ń bímọ rẹpẹtẹ. Ni ọba yìí bá gbọ́ lójijì, lọ́ba yìí gbọ́ yìí pé Pastor Fal ó rúfin òun, ló bá ní wọ́n lọ gbé Pastor Fal wá.
Hayyakumullah.
Ó wá dájọ́ ọkú fún un. Oníjọ́ tá a pa ọ́ yóò ṣe kòńgẹ́ ọjọ́ tá a máa bọ òrìṣà lẹ̀ Róòmù, á fi ọ bọ òrìṣà lẹ̀ Róòmù ní Pastor Fal. Ó ní nítorí náà, ẹ má jẹ́ ó kúkú tó rọ̀, ìwọ ló ta mí lẹ́nu, ẹ lù ní kùmà tó fi kú ni.
La ilaha illallah.
Wọ́n lu Pastor Fal, club ni wọ́n fi lù tẹ́ jáde láyé.
La ilaha illallah.
Wọ́n wá lù tán, ó ní ẹgbẹ́ orí ẹ̀ dànù, wọ́n tún gé orí ẹ̀ dànù. Ìyẹn wá làwọn tí wọ́n ń bọ òrìṣà yẹn, wọ́n wá rí bí ìbànújẹ́ ṣe bá ọkàn àwọn èèyàn níjọ́ yẹn, pé ìbànújẹ́ yẹn ò jẹ́ wọ́n wá síbi ìbọ̀rìṣà táwọn máa ń ṣe. Wọ́n ní kò ṣe nǹkan kan, tó bá di dọdún tó ń bọ̀, ẹ jẹ́ á máa sọ fún wọn yìí pé a fẹ́ celebrate Pastor Fal, a máa wá pè ní Valentine. Wọ́n Christian náà ní Valentine. Pastor Fal, ọjọ́ tí wọ́n pa ó bọ́ sí ọjọ́ tí wọ́n ń bọ òrìṣà alẹ́ Rome. Àwọn abọ̀rìṣà yẹn ní wá ṣe meeting láàrin ara wọn: ẹ jẹ́ ká gbé ikú rẹ̀, ẹ jẹ́ á gbé sórí òrìṣà wa, ká sọ pé à ń celebrate Pastor Fal. Bá a ṣe ṣe ẹbọ láyé jọ́hun tó ń kálukú máa bára wọn lò pọ̀ ní gbangba, ẹ jẹ́ á dá padà. Òun náà ó kọ rẹ̀ lálò, orúkọ Pastor Fal gangan tó takò òun náà lálò. Náà bá gbé orúkọ Pastor Fal, náà bá gbé sórí ọjọ́ yẹn, February 14.
La ilaha
Ọjọ́ 3 ni wọ́n fi bọ òrìṣà táwọn wí. Wọ́n máa ń bọ ní 13, 14, 15. Lọ Google ẹ̀ wò, tó bá jẹ́ pé lọ ni mo pa. Ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta yìí, wọ́n fi 13 bẹ̀rẹ̀, 14 ni ó dé peak, 13 ló kálukú òtúká.
Allahu akbar.
Wọ́n wá ní àní lọ́jọ́ 3 mọ́, on the 14 yẹn gangan ni ẹja gbélé lórí, ká máa pè ní Pastor Fal. Àwọn ò máa bọ̀ òrìṣà, àwọn ọmọ bá wa lọ́wọ́ sí. Tí wọ́n bá ti ń bára àwọn lò pọ̀, àwọn jọ ń bọ̀ òrìṣà ni, àwọn jọ ń bọ òrìṣà lẹ Róòmù yẹn ni. N tó bí pastor, n tó bí Valentine yẹn. Ìwọ múra nísìn, ọmọ pé o fẹ́ bá wọn celebrate òrìṣà ni.
La ilaha illallah.
Ah! Nítorí ń dẹ̀ sọ ni pé inna Allaha yaghfiru dhunuba jami'an illa ma duna bi. Èmi Ọlọ́run ọmọ forí ẹ̀ṣẹ̀ jìyàn, kò sí ẹ̀ṣẹ̀ tèmi Ọlọ́run ò lè forí ẹ̀ jìyàn àfẹni tó bá ṣẹbọ.
Allahu Akbar.
Ọlọ́run sọ fún anabi láàyè mí nínú Alukur'an, Ọlọ́run nírí anabi, la in ashrakta la yahbatanna amaluk. Anabi gbọ́ o, tó o bá lọ fi ẹbọ kún iṣẹ́ rẹ, gbogbo òrun tó kí láyé, gbogbo àwẹ̀ tó gbà láyé, gbogbo zaka tó yọ láyé, gbogbo tàwíìdù rẹ, gbogbo ẹ̀mí Ọlọ́run ọba gbogbo ẹ̀jẹ̀ ò ní ní ládàá kan wájú èmi Ọlọ́run.
Allahu Akbar.
Tọ́lọ́run bá lóun ọba sẹ́yìn ẹ̀jẹ̀ wọn sọ sí náà nìtumẹ̀.
La ilaha illallah.
Kí wọ́n á láǹfààní ìrun tó ń kí tó ń fẹ́ fi Valentine dá gbogbo òun rẹ nù?
Allah. Gba gbogbo ẹ̀ jẹ́.
Kí láǹfààní àwẹ̀ tó ń gbà nù Rọ̀mọ̀dọ́nà tó fẹ́ fi Valentine dá gbogbo ẹ̀ nù? Mo challenge mùsùlùmí, ibo ni Valentine wà nínú hadith tàbí nínú Alukuran? Ẹ mú jáde.
Abqakumullah.
Mo challenge gbogbo ẹ̀yin ẹlẹ́sìn Christianity, atu burhanakum, ẹ mú ẹ̀rí jáde. Ibo lọ̀rọ̀ Valentine wà nínú Bíbélì yìí? Kò sí nínú Bíbélì, kò sí nínú Alukuran. Ọdún ẹbọ ni Valentine. Ẹ lọ́ọ́ wò ó, ẹ lọ́ọ́ Google ẹ. Tó bá jẹ́ pé mo parọ́ ni, tí wọ́n bá bi ọ́ léèrè pé ta ló sọ eléyìí, nkí la man qala hada fakul hana, sọpọ̀ máa kéwú gbẹrú ló wí bẹ́ẹ̀, pé mi ni mo sọ bẹ́ẹ̀. Lọ́wọ́ lórí Google. Àwọn obìnrin wádé òní.
Wọ́n dọ̀mọ̀ Valentine. Àwọn ọmọ Mùsùlùmí wọ́n dáyà sàrà. Tábà sọ fún wọn tó gbọ́, ká ṣàdúrà fún wọn.
Ká ní rọ́bà náà.
Rọ́bà náà, rọ́bà lè wúlá.
Rọ́bà náà, rọ́bà náà,
rọ́bà lè wúlà.
Máma jẹ́
báyìí gbọ́
dọ́dọ̀ bá mi wo Quran chapter 5 verse 48, kí n lọ́ba tó ní wá, kí n lọ lọ́hùn wí.
وأنزلنا إليك الكتاب بالحق.
Ọlọ́run lémi Ọlọ́run ni mo sọ Alukurani kalẹ̀ fún rí ànábì pẹ̀lú òdodo.
مصدقا لما بين يديه.
Mo sọ ọ́ kalẹ̀ kó lè máa jẹ́rìí àwọn ìwé ẹ̀sìn òdodo tó ti síwájú ẹ̀, kó lè jẹ́rìí àtàwọ́rá, kó lè jẹ́rìí Injil.
Bákan náà, àwọn àfáà ní àsọ kalẹ̀ kó lè máa jẹ́rìí àwọn àyà Qur'an tó ti kọ́kọ́ síwájú kí mi ò tó dé fànàbì. Kò sí àyà tó takora wọn, èyí tó dé síwájú àti èyí tó dé kányìn, gbogbo ẹ̀ ń jẹ́rìí ara wọn ni. Tẹ̀síwájú.
Fahkum bainahum bima anzala Allah.
Ọlọ́run ní rí ànábì tó bá fẹ́ dájọ́, ntọ́lọ́ ń sọ kalẹ̀ fún ẹ, Alukur'ani Ọlọ́run ni kó máa fi dájọ́.
Wala tattabi' ahwa'ahum Ja'aka minal haqqi.
Ọlọ́run ní rí ànábì. Má tẹ̀lé ìfẹ́ inú wọn. Wọ́n ti lọ gbé Valentine, wọ́n lọ gbé sórí civilization.
Hayyakumullah.
Ẹni ọ̀làjú yàtọ̀ sẹ́ni tí ń ṣe sìnà kiri.
Package ẹ̀.
Difference wà láàrin civilization àti corruption.
Hayyakumullah.
Ìwọ ti corrupt ayé ẹ, ibo ló bá yé dé? Ọmọ ọdún mélòó ni ọ? Ìwọ náà wọra ẹ, àǹtí, tó o bá rìn lọ, ó tí ì wọlé ọkọ, gbogbo ntọ́nà nsọmọ ẹ láyà ló ti di rọ́bà yìí.
La ilaha
Ó tí ì wọlé ọkọ, tí wọn bá ní katapila ọkọ já lábẹ́ rẹ, yóò wọlé, yóò tún jáde.
Subhanallah.
Kí wàá ní kí ni kókó pọ̀ ń gbáyé? Ọlọ́ọ̀nìrì ànábì, òfin Ọlọ́run ni ọ tẹ̀lé, má tẹ̀lé ìfẹ́ inú wọn o. Wọ́n lè máa sọ pé àwọn àfáà yẹn ò lajú. Àìlajú àwọn àfáà, mo ti rìvá rẹ sí Google. Google ní òpin ọ̀làjú láyé òde òní. Lọ jẹ́ díẹ̀ tó bá jẹ́ pé rọ̀ ni mo pa. Adánwò méjì ní dúró dè ọ́ látara Valentine. Ó jìyà pé ó ṣẹbọ láyé. Gbogbo ìjọsìn rẹ, kódà bó jẹ́ lẹ́sìn Christianity, gbogbo orin tó ń kọ, gbogbo dùrù tó ń tẹ̀, tó jẹ́ pé kò tí àti ríbi gbé sí tẹ́lẹ̀tẹ́lẹ̀ nínú ẹ̀sìn, gbogbo ojó tó ń jó, gbogbo ẹ̀ ìyàlẹ́ ìjẹun Ọlọ́run. Bó bá jẹ́ lẹ́sìn mùsùlùmí, irun tó kí, àwẹ̀ tó gbà, zaka tó yọ, ájì tó lọ, tó o bá yẹ bá wọn dá sí ọ̀rọ̀ Valentine, Ọlọ́run ní máa da gbogbo ẹ̀ nù. Tẹ̀síwájú.
Likullin ja'alna minkum shiryatan wa minhajan.
Likulin, Ọlọ́run ní gbogbo ìran ẹ̀sìn tí ń bẹ láyé. Likulin, Ọlọ́run ní gbogbo ẹ̀yin mùsùlùmí ayé, kò sí mùsùlùmí táwọn Ọlọ́run ò fún nílànà bí ó sì ṣẹ̀sìn. Àfún yín nílànà bẹ́ẹ̀ sì sin lọ́hùn, àfún yín nílànà bẹ́ẹ̀ sì gbàládá, àwa tún fún yín nílànà bẹ́ẹ̀ sì sọdún. Tẹ̀síwájú.
Walau sha'a Allahu laja'alakum ummatan wahida.
Walau sha'a Allahu laja'alakum ummatan wahida.
Wahida.
Ọlọ́run ní tó bá wù èmi Ọlọ́run ọba ni, mi bá ti jẹ́ kó lórí ibú ọ wà láyé. Mùsùlùmí nìkan ni bá wà láyé.
Hayyakumullah.
Àwọn tí wọ́n gbọ́ Ọlọ́run gbọ́ nìkan ni wọ́n bá wà láyé. Àmọ́ nítorí kíná ó lè ṣe tẹ̀yìn náà ò bá ya ẹni tí ò ní làákàyè sódà kọ́lọ̀ wọn dáná lẹ̀ kíná náà ó sì má rẹ̀ níwọ̀. So possible? Wàláhì, mo fọlọ́ búra, ẹni tí ó wọ náà ń ṣe wàhálà jẹni tí ó wà lìjánà lọ.
Hayyakumullah.
Ẹ wo wàhálà tẹ ti kóra yín sí. Ó ti lọ ra bàtà, kódà níbi ẹlòmíì ìyàwó èrèdè, ẹ tún lọ ṣe photoshoot Valentine. Eléré ibú ni ọ ni.
Lórí ẹ̀kan lọ́dún yìí náà.
Wàláhì, factory fitted lórí ibú tí tẹ̀lé ọ kiri. Ọlọ́ra bàtà tuntun nítorí Valentine, abọ́kọ̀dé lórí ibú rẹ̀.
Àwọn abọ́kọ̀dé.
Ọlọ́ra òwò náà ti lọ ra sáàtì pupa, ó ti lọ ra jíǹsì wèrè tó fi tẹ̀ ẹ́ mọ́lẹ̀ tẹ́ fi ṣe Valentine. Torí ẹ ò bá dàrú, èló lọ gbà ń salary? Ẹ̀yin obìnrin ayé tí yín lọ́pàá mi lẹ́kún jù, bá ń parí àyà Kùránì yẹn.
Walakin liyabluwakum fima atakum.
Ọlọ́run ní èmi Ọlọ́run kápá kó jẹ́ pé a single religion ń ló máa wà tí ò ní sí ẹ̀sìn míì. Àmọ́ o, mo ní kí ẹ̀sìn orí ire ọ wà, ẹ̀sìn Islam. Mo wá ní kẹ́sìn orí burúkú ọ wà, irú ẹ̀ lè tẹ́ ra wọlé Valentine.
Ẹ̀kan lọ́dún.
Liyabluwakum fima atakum, kí n lè bá a dán yín wò lórí níta gbélé yín lọ́wọ́ láyé.
Fastabiqul khairati.
Tó o bá fẹ́ sórí ire láyé, fastabiqul khairat.
Hayyakumullah.
Jẹ́ni tí ó máa ṣe competition nínú tọ́lọ̀ lóun fẹ́ ni.
Ila Allahi.
Mo ń bọ̀. Fastabiqul khairat, jẹ́ni tí ó máa gba wájú níbi rere, níbi àwẹ̀ gbígbà, níbi zara. Mọ́jì ó jẹ́ pé wọ́n lọ́mọ lọ gba wájú níbi night club. Ẹ̀yin obìnrin ayé, àánú yín ṣe mí púpọ̀ jù. Ọlọ́run ló mọ iye ẹni tí ò sí nílé ọkọ náà. Ẹ̀yin single mother, ẹ ti ka ọ̀la, ẹ ti rò pọ́dún yín ni ọdún orí burúkú ni o. Mo Google ẹ̀, Google ní orí ibú 20 ní bẹ́ẹ̀ fẹ́ni tí bá ṣe Valentine. Ìwọ náà lọ Google ẹ̀ pé 20 evils of Valentine, yóò gbé jáde fún ẹ. Mọ̀ ń bọ̀ lórí ẹ̀. Àmẹ́yìn obìnrin ayé, ìhòòhò rẹ ọ̀nà ni Ọlọ́run pọ́n ẹ lé ló fi fún ẹ ní ìhòòhò yẹn.
Hayyakumullah.
Kó ń ṣe nǹkan tó lè yáàyàn tó gbà padà. Ọkùnrin kan gorí ẹ, ó wá dijọ́ keje wá ní gbọ́ nítorí lánàá yẹn ìnáwó ọmọ bá mi mú ìbálòpọ̀ tó bá mi lò pọ̀, kò possible. Ó ti mú yẹn lọ.
Ìyẹn ti lọ nìyẹn. Ọkùnrin lè fi, ọkùnrin torí ẹ̀ bá burú, ó lè fi proud pé mo bá wèrè sùn, ìgbà mo kó fún lọ́tún lọ́sì, tó nǹkan ò ní mọ̀ pé àlàáfíà ara òun ní tán lọ. Obìnrin tí ó wíru ẹ̀ níta gbangba ò common. Tí ò bá sí eléyìí táwọn àlìjẹ̀nu ti sọ orí ẹ̀ di room and parlour ń ló lè proud irú ẹ̀ níta gbangba. Kí n lọ́lọ́run wí?
Ila Allahi marji'ukum jami'an.
Ọlọ́run ní ẹ gbọ́ o, ọ̀dọ̀ èmi Ọlọ́run ní gbogbo yín padà sí. Àtẹni ó ṣe Valentine, àtẹni tí ó ṣe Valentine, gbogbo yín lẹ́kùú níjọ́ kan. Àǹtí, sódi dandan kó o kú sórí ìsìná ni? Bọ̀dá, sódi dandan kó o kú sórí ẹ̀ṣẹ̀ ni? Kí ló dé tó ronú? Ọmọdé ló sì ń pera ẹ àti ẹ̀gbọ́ ẹ̀jẹ̀ ò tí ì kọjá 18, agreed. Sọ́dà kó kún kékeré ni. Ọmọ yìí èèyàn tí wọ́n ti kú. You are burning the candle at both ends. Ó mú àbẹ́là lọ́wọ́, ó tanná sí lọ́nà méjèèjì. Ó wá ní kò ní tètè jó, á tètè jó tán. Ìwọ yìí kan náà ló mú gbó, ìwọ yìí kan náà ń ló mú tí, ìwọ yìí kan náà ń lọ ń fagbó, ìwọ yìí kan náà ń ló mú drug, ìwọ yìí kan náà, ìwọ yìí kan náà ní Owó yìí kan náà ló ń fa sísà, ìwọ yìí náà ló ń mu codeine, ìwọ yìí kan náà ló ń ṣe sìnà, ìwọ yìí kan náà ní ń kì mọ́lẹ̀ kí bí ewúrẹ́, bí ajá ní gbogbo kọ́nà.
Codeine.
O sì ronú, sódì dandan kó o kú sórí ẹ̀ṣẹ̀ ni? Tẹ̀síwájú.
Fayunabbi'ukum bima kuntum fihi takhtalifun. Fayunabbi'ukum bima kuntum fihi takhtalifun.
Emperor Claudius tó pàṣẹ pé kí wọ́n lọ pa Valentine, ọ̀pá tán. Àwọn náà ní Claudius yìí náà, wọ́n jọ jókòó, wọ́n jọ plan ẹ̀ lórí ẹbọ pé ẹ gbé orúkọ ẹ̀ sórí ẹbọ táwọn ń ṣe ní February 14. Kódà a rí apá kan argument tó wá lórí pé February 14 kọ́ ni wọ́n pa Pastor Fal. Lọ check ẹ̀ dáadáa. Wọ́n mọ̀ mọ̀ gbé date yẹn sórí ẹbọ tí wọ́n ń bọ ni. Ìwọ ò sí ní Róòmù tó ń bá wọn ṣẹbọ. Kí ló dé tó fẹ́ pinnu ìyà Ọlọ́run pẹ̀jọ ń celebrate ẹbọ? Man tashabbaha biqawmin, Anábì ní ẹni yòówù, ẹni yòówù tó bá lọ farajọ àwọn èèyàn kan, fahuwa minhum, is surely a part of them.
Hayyakumullah.
Ìwà tí wọ́n ń wù ńlọ ń bá wọn wù, ìwọ náà ti dára wọn. Ẹ dákun, ọ̀pọ̀ obìnrin òde òní.
Wọ́n dọ̀mọ́ Valentine. Ọ̀pọ̀ obìnrin lóde òní.
Wọ́n dọ́mọ sàrà.
Wàláhì, sàrà ni wọ́n lò.
Bàbá wí tẹ́ ò gbọ́.
Sàrà.
Ká ṣàdúrà fún wa.
Ká ní Rọ́bànà, Rọ́bànà,
Rọ́bàlẹ̀ húlá. Rọ́bànà, Rọ́bànà, Rọ́bàlẹ̀ húlá.
Má ṣe jẹ́ bá ìgbọ́.
Dọ́dọ̀ Ọlọ́run.
Lára 20 evils of Valentine tí mo wá rí lórí Google, kọ́ má bàa sọ pé àwọn àfààyàn ò lajú mi mọ̀ òyìnbó tó sọ tákì ó gba góòlù ò lè sọ ìwọ olódo. Lọ ká dáadáa lára nǹkan tí wọ́n sọ níbẹ̀. Mo wá kọ ọ́ sílẹ̀ kí n má bàa gbàgbé. 20 ni wọ́n pè. Àkọ́kọ́, wọ́n láì mọyì èèyàn náà ti mess up life wọn lórí ọ̀rọ̀ Valentine. Wọ́n dà bànújẹ́ sínú ayé wọn tí bànújẹ́ yẹn ò lè tán bẹ̀ títí tí wọ́n á fi kú láyé. Wọ́n ní lára àdánwò tí ń bẹ lára Valentine, àìmọye èèyàn tó ti mu tí yó tó sì lọ para ẹ̀, àìmọye èèyàn tó ti mu tí yó tí wọ́n sì rape mọ́ bẹ́ẹ̀, àìmọye èèyàn tó mu tí yó. Ẹ dákun, ẹ gbà mí, nǹkan mà dé. Abẹ́ ẹ wà gbani ẹ làjà níjọ́ ọba fẹ́ ṣe gbogbo nǹkan yìí sí lórí ìhòòhò rẹ, lórí abẹ́ rẹ. Ẹ wá dákun, ẹni tó disvirgin rẹ lọ́jọ́ Valentine, èlò ló kó lẹ̀? Ebi bisikí àti kóòkì kan lè disvirgin rẹ.
Ilé ìyẹnjú ayé rẹ̀.
Ẹni tó sì tún fẹ́ fi ọtọ́ fẹ́ pọ́n ọ lé, ó sì tún fẹ́ di gbèsè rú lọ́rùn.
La ilaha
Ara àdánwò Valentine, àìmọye obìnrin tí ò tó ṣẹ̀ṣẹ̀ ń lajú bọ̀. Yorùbá máa ń pòwe, Yorùbá ní àṣẹ̀sìnà lára alẹ́ ń ṣe jẹun, èmi náà ti gbọ́n lọ́mọ oko fi máa ń kán nítan. Ọmọ oko ọmọ pé ọmọ ilé mọ ọgbọ́n tó ń dá sí zìnà.
Wọ́n ń dọ́gbọ́n sí.
Òun kàn wọlé lọ́kàn da gbogbo ẹ̀ bólẹ̀. Bó bá tẹ́lẹ̀ fẹ́lẹ̀ yìí, ó di sọ̀kì, ó tẹ̀ sítọ̀, ó di sọ̀kì. Tí wọ́n bá ń kun, tí wọ́n bá ń kọrin lásán, àsopọ̀ téyì aṣọ ló fi bò ló ń lọ ya wèrè yọ ọmọ fòókè. Ìjó tó fẹ́ jó lọ́la ni ìjó àṣeyà pọ̀ tó yìí, àsásọ ló fi bo iná já ànámọ̀ tí ń bẹ lára ẹ̀.
Ó ti múra lẹ̀ báyìí.
Àsọpọ̀ ó ti múra lẹ̀.
Wallahi.
Ọlọ́run ló àmọ̀ ìyá àwọn ọmọ bẹ́ẹ̀ virgin lẹ́lòmíì tí ì bá gbé virginity ẹ̀ délé ọkọ, ọtẹ̀ láwọn ẹ̀gbẹ́ ẹ̀ lọ Valentine, ibẹ̀ ni wọ́n ti disvirgin.
Allahu Akbar. La ilaha
Àwọn fi igbó, wọ́n fi inú mineral fún, wọ́n fi inú soft drink, wọ́n fi igbó, wọ́n fi inú ọtí. Ọkùnrin bíi 10 lóbò nìkan ló kọ́kọ́ mọ́ tí lára àdánwò tó.
La ilaha illallah.
Ọjọ́ Valentine.
Allahu Akbar.
Bí ò bá tiẹ̀ rí bẹ́ẹ̀, orílẹ̀-èdè Nàìjíríà tá ń lo ìràwọ̀ èèyàn, ń lo ìhòòhò obìnrin, tí wọ́n ń lo pátá obìnrin, tí wọ́n ń fi nǹkan nu obìnrin lójú ara tí wọ́n pọ̀ yìí, ṣe bó o ti mu tí yóò lè mọ tí wọ́n fi ọ́ ṣe mọ́. Wọ́n ti lo. Àìmọyelé tẹ́ pé Valentine lọ́dàrú, ìyàwó yọ jáde nínú pé ìyàwó mọ̀ rìsọ́ọ̀tì dé, àdánwò dé, àwọn méjèèjì túká, ọkọ ò lè fẹ́ yà.
ويبقى الدهر ما كتبت يداه ويبقى الدهر ما كتبت يداه.
Wàmọ́ mi káàtìbí ìlà.
وما من كاتب إلا سيفنى.
Àfààní kò sí kọ̀ǹkan kọ̀ǹkan tí ó kọ̀ǹkan láyé tí ò ní tán.
إلا سيفنى.
Ìwọ tó kọ̀ǹkan ó tán o.
يبقى الدهر
Àmọ́ ń tọ́ kọ sílẹ̀, ìgbà ò ní jẹ́ kí n tọ́ kọ sílẹ̀ ọ̀tá.
ويبقى الدهر ما كتبت فلا تكتبوا بخطك غير شيء.
Dákun, mọ́ fọlọ́ ń bẹ́ o.
يسرك.
Mọ́ fọwọ́ ara rẹ kọ̀ǹkan sílẹ̀.
غير شيء.
Mọ́ wà bú kan tí ó dọjọ́ ọ̀la tí wọn náà ó rí tó bu ẹkún pé sẹ́mi mo lù ọ̀dọ́
يسرك في القيامة
tí ó dọjọ́ gbẹ̀ǹde kìyàmọ̀ tó dà sọ bojú.
يسرك في القيامة أن تراه.
Lára àdánwò tó wà lára Valentine tí mo rí lórí Google, Google ní àìmọye èèyàn tí wọ́n ti destroy destiny wọn látara Valentine. Kádàrá oríire tó gbé wá látọ̀run, Ọlọ́run lè yí sórí ibú mọ́ ọ lọ lọ́jọ́ Valentine. Ọlọ́ọ̀sẹ̀ bọ́, o tún wá ṣe sìnà kún, o forí burúkú kún sìnà. Mo sọ lẹ́ẹ̀kan, o rò pé mo ń ṣeré ni, fáfífi tẹ̀dí lórí ibú tí ń tẹ̀lé ọ.
Abọ́kọ̀dé lórí.
Abọ́kọ̀dé ni, ó yàtọ̀ sí eléyìí tí wọ́n ti ó yàtọ̀ ságbélẹ̀rọ.
Wàláhì.
Wọ́n rà sí i. Lára àdánwò tí ń bẹ lára Valentine, àìmọye obìnrin ló ti kó HIV, àìmọye ọkùnrin ló ti kó AIDS.
Wàláhì.
Àní à no problem, kò ká yé, àwa ti tọ́jú condom. Condom ò dá HIV dúró. Àìmọye condom tó máa ń bẹ lórí aré, even ọwọ́ ibi tó sẹ́kù tí condom ò dé níbi nǹkan ọmọkùnrin yẹn náà, tí ń fi ń gbo ara rẹ̀, tí fi ń gbo ibi tó sẹ́kù nínú ara tiẹ̀ náà, ó lè padà wọlé. HIV lè gbàgbẹ́ wọlé, STD, àwọn àrùn oríṣiríṣi káyé. Àwọn àrùn kan bẹ tó bá mú ọkùnrin lábẹ́, nǹkan ọmọkùnrin rẹ̀ ó tóbi, yóò tó apá méjì báyìí.
La ilaha illallah.
Bẹ́ẹ̀ ni, ń bẹnu nǹkan tí ń ṣe àwọn èèyàn láyé tí dẹ̀ ń jáde lójú ara obìnrin.
Allahu Akbar.
Ń bẹnu nǹkan tí ń ṣe obìnrin láyé tí ìgbẹ́ ń jáde lójú ara wọn.
Allah.
Àìsàn ní gbogbo ẹ. Àìmọye obìnrin á rí i pé àìrọ́mọbí rampant. Àwọn obìnrin kan bẹ láyé, zina ni wọ́n ṣe. Àwọn kan ò mọ nǹkan kan nípa rẹ̀ o. Ọlọ́run kan dájọ́ àìrọ́mọbí fáwọn ni. Ó tọ́jú ẹ̀ títí kò gbádùn mọ́. Àwọn ọkùnrin kan bẹ láyé, àìsàn kó sí wọn lára, STD, àìsàn ìbálòpọ̀, kò tọ́jú ẹ̀ bọ̀rọ̀. At the end of the day, ó parí ayé ẹ̀ sórí low sperm count.
La ilaha illallah.
Lò ó.
Ọ̀la
Rọ̀bánà rọ̀bánà
rọ̀bàlẹ̀ ọ̀la.
Má ṣe jẹ́ bá ìgbọ́
dọ́dọ̀ Ọlọ́run.
Al-Qur'ani ní laqad kana lakum fi rasulillahi uswatun hasana liman kana yarjullaha wal yawmal akhir.
Wa dhakara Allaha kathiran. Wa dhakara Allaha kathiran.
Al-Qur'ani ní tẹ́ ẹ bá fẹ́ kọ́ṣe ẹni tẹ́ ẹ lè mú ní mẹ́ńtọ̀ láyé, Ànábì wa Muhammad ní role model yín láyé, Ànábì wa Muhammad ní. Ah, ànábì dá nílé, ó dá níta.
Sallallahu alayhi wa sallam.
Islam kò fààyè gba a year love, yearly celebration of love. Islam ò fààyè gbà.
Hayyakumullah.
Islam fẹ́ bó ẹ ṣe ń ṣe níjọ́ Valentine yẹn, tó ń lọ ra gift fún àlè ẹ tó wà níta, tíyàwó ẹ̀ ń wa gàrí mu nínú ilé, bẹ́ẹ̀ ṣe kún itri tẹ̀ ń jẹun tó wù yín níjọ́ Valentine yẹn, bẹ́ẹ̀ ṣe ń fara yín lọ́wọ́ kiri níjọ́ Valentine yẹn, àwọn ètò dàbẹ̀nu. Ìyàwó ilé ẹ máa lò pẹ̀lú ìyàwó ilé ẹ lójoojúmọ́ ni.
Wọ́n jẹ́ ojú ẹ̀kan lọ́dún.
Má jẹ́ ẹ̀yin obìnrin má gọ̀ o.
Ah.
Lọ́nà wo?
Ọkùnrin tí ò bùn ẹ ní nǹkan rí láyé, Valentine wa ó wá kọ̀ la ló bá ní o send account ẹ, ó ti mọ̀ kọ́fẹ́ lo kádà rẹ̀ ni.
Wàláì.
Sọ fún ọ lánàá ni àbó fún ẹ ń jẹta.
Subhanallah.
Wàláyé, mo fọlọ́ ń búra ń bí obìnrin mi gọ̀dé, ordinary apple tí wọn bá rà fóbìnrin mi yọjọ lójú, yóò sì tẹ́ di ẹlẹ́.
Bẹ́ẹ̀ ni bàbá.
Akbar.
Kí ló dé tẹ́ ẹ ronú? Ànábì lọ́dà jù níwà. Ànábì a máa lọ ọjà lọ ra alẹ́ ẹran tí wọ́n ti pa. Ànábì rà lọ́jà, ọlọ́jà ọlọ́rọ̀ ẹran tíyàwó ẹ̀ ó ṣe. Àwọn sàábà pàdé ànábì lọ́nà, wọ́n fẹ́ gbẹ̀ràn yẹn lọ́wọ́ ànábì. Ànábì ní rárá, ẹ má kókó nu ládàá mi, ládàá ni kí n lọ ra nǹkan tíyàwó mi ò jẹ fún kí n dùn.
Sallallahu alayhi wa sallam.
Jẹ́ n tún fún ẹ nìkan. Ànábì wa Muhammad Ànábì àtìyá ńlá wa Aisha
Sallallahu alayhi wa sallam. Radiyallahu ta'ala anha.
Wọ́n jọ rìn jáde ńjọ́ kan.
Tọ́.
Wọ́n bá dá àyè kan, lànàbì bá ní Aisha, já sáré rìlé. Ah, nana Aisha wo ànábì látòkè délẹ̀ pé rìlé. Ànábì erékeré mà kọ́wọ́ ẹ̀.
Níbi eléyìí.
Ànábì ní ntọ́kan nìyẹn, ntọ́badé nìyẹn, tọ́ba lè sáré ni kò sọ. Mùsùlùmí níjà jọ ànábì báyìí, sáàjọ ànábì. Níjà ọjọ́ wo ni wà àtìyàwó ẹ̀ lọ́jọ́ rìn jáde ní títì?
Wàláì.
Tí wọn bá róbìnrin kan tó gbénu mọ́tò, àwọn aṣẹ́wó tó ń kó kiri.
Àwọn àlè ni.
Bí wọn bá róbìnrin kan tó fà lọ́wọ́ ní kílọ̀bù, àwọn olórí ibú tẹ́jọ sórí ibú tó ń kó kiri. Ànábì wa nbí ànábì wa rí pé Aisha fi òun sílẹ̀. Aisha wa ó wá ń pàṣẹ lé ànábì. Bọ́dì ti dé, wọ́n wá jọ rìn débi tí wọ́n jọ ń tí wọ́n ti sáré níjọ́sí, bí wọ́n ṣe máa ń rìn jáde, ànábì àtìyàwó àwọn jọ fara wọn lọ́wọ́ jáde, sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n rìn jáde ńjọ́ náà, ànábì bá ní Aisha, eré ìjọsí àtúnṣá.
Àtún sábà yìí.
Ah, nana Aisha ni ànábì ò gbàgbé látijọ́. Ànábì ni mo gbàgbé o. Ọ̀ya já bẹ̀rẹ̀, àmọ́ o, èmi ànábì ni wọ́n pe go fún ọ. Ní a bá pe on to your mark, go, ká ànábì o tó pe go, ànábì ti gbẹ́sẹ̀ bí mẹ́rin wájú.
Sallallahu alayhi wa sallam.
Nana Aisha ò mọ̀ pé ànábì ti ń lọ, kò fura. Ànábì ò ṣèrú fún un, àmọ́ ànábì ti gbẹ́sẹ̀ bí mẹ́rin wájú.
Sallallahu alayhi wa sallam.
Nana Aisha wo ké báyìí, orí pa ànábì ti lọ.
Ah.
Ní bá ń sáré bọ̀ lẹ́yìn, ànábì wa ń sá pẹ́lú náà. Sá ànábì bá dì mọ́ nǹkan ẹ̀, lọ́ba kìsì ẹ̀, àwọn méjèèjì bá tún fara wọn lọ́wọ́, wọ́n wá ń rẹ́rìn lọ lé.
Sallallahu
Gbogbo ẹni tí ń pàdé ànábì ńjọ́ náà, wọ́n pé ànábì sáà rẹ́rìn àtìyàwó ẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Béèyàn kì í yọ dáhùn sálámà, àmọ́ kò jẹ́ dídáhùn sálámà yẹn ó dí ìgbádùn òun lọ.
Sallallahu alayhi wa
Ǹjẹ́ wọ́n ṣe bẹ́ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀?
Tọ́.
Irú ìfẹ́ tá ànábì fẹ́ ká bára wa lò.
Sallallahu alayhi wa sallam.
Nínú tóbìnrin fẹ́ràn jù, obìnrin fẹ́ràn gift, obìnrin fẹ́ràn ẹ̀bùn. Bùn ìyàwó rẹ lẹ́bùn.
N ti ń da ọ̀pọ̀lọpọ̀ dílé rú kẹ́ ẹ tó fẹ́ra yín. Ọlọ́run ló mọ iye ẹ̀bùn tó ń rà bùn nígbà tí ń bẹ lọ́mọge. Ó wọlé tán, ó rántí ẹ̀ mọ́. Bó o bá travel, ó rántí bó ṣe handkerchief kó rà fún ìyàwó ẹ̀.
La ilaha illallah.
Nǹkan kejì tóbìnrin fẹ́ràn òun lówó.
Ah,
Bóbìnrin bá ń sùn lọ, fún lówó.
Owó ìní.
Bó bá jí, fún lówó.
Olówó.
Recharge card tó wá send sí un, wá yọ last digit kọ̀ọ̀kan yọ kù mbẹ́.
Tọ́.
So mọ̀ pé òun ló sọ pé òun ò ní pè, ìwọ kan yọ last digit kù. Tí bá ti ń type ẹ lọ báyìí, tó bá ti dé the last one, kò ní mọ̀ gbà tí ó pẹ̀pẹ́ à, Daddy Junior, kí ló ṣẹlẹ̀? Ẹ àìparí ìjà wa ò bet ní tẹ́ send sí mi ò pé náà, kí ni last digit?
Nọ́mbà yóò pé.
Àwa sọ fún pé ṣé bó lóòní kí mi.
Sallallahu alaihi wasallam.
Irú wà tó yẹ wà lọ́wọ́ mùsùlùmí ni tí bá ń bínú lọ, credit account ẹ̀ kó bá owó ń bẹ̀.
Owó ìní.
Àlárùn àrùn mẹ́ta ń bẹ fóbìnrin.
Àrùn mẹ́ta kan ń bẹ fóbìnrin.
Bàdá.
Fóbìnrin.
Dókítà tí ó wò wọ́n àṣàwọn ebi. Bóbìnrin bá sọ̀rọ̀ méjì ó parọ́. Bóbìnrin bá rẹ́ni kejì àjòwú.
Òdodo ọ̀rọ̀.
Bóbìnrin bá fojú kàn mọ́ ní nílé ayé
Wọn ò kọ́ láti bẹ́ẹ̀ ni tó gọ̀ lọ́ o.
Wọn ò kọ́ láti bẹ́ẹ̀ ni Wọn ò kọ́ láti bẹ́ẹ̀ ni tó gọ̀ lọ o.
tó kọ́ lọ.
Obìnrin ayé.
Wọn ò kọ́ láti bẹ́ẹ̀ ni tó gọ̀ lọ.
Wàláì, àfi díẹ̀.
Wọn ò kọ́
Àwọn obìnrin kan bẹ tí wọ́n ní ìpinnu, kò sí owó òṣì tó lè kó déwájú àwọn obìnrin kan bẹ wọn.
Bẹ́ẹ̀ ni, ìpinnu ń bẹ fún wọn.
Ẹ wá rí i níparí, anabi ni wà fi búdi ahadikum sọdákàtà. Anabi wa Muhammad Ẹrú Ọlọ́run kan ló béèrè lọ́wọ́ anabi.
Sallallahu alaihi wasallam.
Ó ní rí anabi, tá a bá ń bá àwọn ìyàwó wa lò pọ̀, ǹjẹ́ àmọ́ gba ládàá? Anabi ní bá ọba lọ ṣe zìnà sọ ò ní jìyà, ó níyà ńbẹ́ńbẹ́. Anabi ní kò sí tó lójú kínní tí ò lójú kejì.
Lójú kejì.
Wà fi búdi ahadikum, tó o bá ń súnmọ́ ìyàwó ẹ̀ dáadáa, ó sì máa tún gba ládàá.
Sallallahu alaihi wasallam.
Bọ́ ọ bá lọ ọ̀dọ̀ public toilet tó wà níta, ìwọ mọ̀ pé public toilet làwọn obìnrin tó ń gbé kiri ń ta yìí. Ìwọ ṣe tiẹ̀ ń bẹ̀, ó dìde. Ẹlòmíì náà ṣe tiẹ̀ ń bẹ̀, ó dìde. Gbogbo ẹni ara bá ní tó fẹ́ ṣègbọ̀nsẹ̀ ní wọ toilet, tó bá sì ti ṣègbọ̀nsẹ̀ bẹ̀ tán, ó bá tiẹ̀ lọ́nu. Bẹ́ẹ̀ náà majority àwọn obìnrin tí wọ́n bẹ́ ń ta yìí tí ò ready láti lọ lé ọkọ, public toilet eléyìí débẹ̀, ojú tiẹ̀ bẹ̀, tọ̀hún débẹ̀, ojú tiẹ̀ bẹ̀.
Allahu
Báwo ló ṣe ní karùn? Àmọ́ tó bá jẹ́ pé lọ́dọ̀ ìyàwó rẹ ní lápèjúwe, bọ́ ọ bá súnmọ́ ìyàwó rẹ lẹ́ẹ̀kan péré, tó bá jẹ́ pé ládàá 100 ńlọ́dọ̀ ń bá kọ fún ọ lójúmọ́, wá gbìyànjú jẹ́ ń kọ́ ọ lẹ́kọ̀ọ́. Àmọ́ mọ̀ pé akéwùgbà góòlù lọ́kọ̀ eléle. Bọ́ ọ bá súnmọ́ láàárọ̀, tó bá dọwọ́ ọ̀sán olótúnyá, 100 ládàá mi nù. Ọba tó da aago 3 ọ̀sán, 100 ládàá mi. Aago 6 àrọ̀lẹ́, 100 ládàá mi. Aago 8 alẹ́, ọba tún kíṣà ìtàn, 100 ládàá mi.
Só ń gbọ́ báyìí?
Aago 11 alẹ́, 100 ládàá mi.
Ládàá
Aago 1 òru, 100 ládàá mi. Ọwọ́ àṣẹ yípo fi ṣe 20 lójúmọ́.
Lójúmọ́.
Ládàá lọ fẹ́ gbà, ó rí ládàá gbà. Àmọ́ tó o bá paná pí bíi jàǹgó, wàláhì, tó ń pòfo ló lẹ́nu, tí wọ́n bá gbé ọ sí mọ́ṣúárì, àwọn màláìkà ọkàn tag ẹsẹ̀ rẹ̀ ni pé "Die in active service."
La ilaha
Ibi ọgbà wáyé ló gbà lọ́rùn tí ẹ bá ọ̀nù ládàá ló ntí kíni tí mo sọ débẹ̀, wọ́n tún wọn sí ni.
Ayyakumullah.
Wọ́n torí pé ọ̀fẹ́ gba ládàá ọ̀sọ̀ ìyàwó ẹ̀dá láàbò ara. Anabi wa Muhammad Anabi ní lóru Miraj, nígbà tó ń lọ bá Ọlọ́run lókè sánmà, Ọlọ́run wá pàṣẹ kí Jibrilu kó mú òun débi tí náà wà, kó wọn máa wò lọ́ọ̀kan báyìí.
Sallallahu alaihi wasallam.
Anabi sọ oríṣiríṣi nǹkan tó rí ń bẹ̀.
Sallallahu alaihi wasallam.
Lára ń tà anabi lóun bá ń bẹ̀, anabi lóun rí bá àwọn ọmọbìnrin kan, wọ́n ti rin gbígbóná bọ̀ wọ́n lẹ́nu, irin yẹn pọ́n bí ẹ̀rẹ̀ náà, wọ́n ti bọ̀ wọ́n lọ́fun, wọ́n ń pariwo róò. Bí wọ́n ṣe ń gbórí kúrò làwọn màláìka ń fi bílálà irin iná ni wọ́n fi ń gbá orí wọn padà.
La ilaha illallah.
Wọ́n wá hang wọn bí ìgbà tí hang súyà. Wọ́n wá line àwọn obìnrin kan sí àwọn ọkùnrin kan síbi abẹ́ àwọn ọmọbìnrin yẹn. Omi àwọnúwàjẹ́, omi acid, omi tó burú ju acid ayé lọ, omi yẹn wà nǹkan tó bá kán sí àwọn ọmọkùnrin yẹn lẹ́nu, wọ́n pariwo róò.
Àwọn màláíkà ó tún gbá orí tiwọn náà padà.
La ilaha illallah.
Àwọn màláíkà ọmọ sá fún pé iye omi tó dà sí lára láyé, by bloody, by thunder lómi yẹn fi ń jáde lára ẹ̀ náà ní fi ń dẹnu tiẹ̀ náà. Omi tó dà sí lára ò tí ì pé, kò ìtàn, kò ìtàn gbẹnu bẹ́ẹ̀. Ó dìgbà ọba gba omi tán tí gbogbo ojú ẹ̀ wá ti ya, tí ásìdì yẹn ti bà gbogbo ojú ẹ̀ jẹ́.
La ilaha illallah.
Ọlọ́run ló wá máa yẹ obìnrin tí wọ́n bá ń láìní ọkùnrin sábẹ́ obìnrin míì lọ́jọ́ gbèǹde kìyàmọ̀. Wọ́n láìní 200 sábẹ́ obìnrin míì lọ́jọ́ gbèǹde kìyàmọ̀. Ọ̀pọ̀ obìnrin òde òní
Wọ́n dán ọmọ falẹ̀.
wọ́n dá ya Valentine. Ọ̀pọ̀ obìnrin òde òní wọ́n dá ya sàrà. Bàbá pè yín tẹ́ ò gbọ́ o, kásàdúrà fẹ́yìn, kàgbé rọ́bà náà, rọ́bà náà, rọ́bà lè wúlà, rọ́bà náà, rọ́bà náà, rọ́bà lè wúlà. Má ṣe jẹ́ báyìí gbọ́ dọ́dọ̀ Ọlọ́run. Má ṣe jẹ́ báyìí gbọ́ dọ́dọ̀ Ọlọ́run. Má ṣe jẹ́ báyìí gbọ́ dọ́dọ̀ Ọlọ́run. Ní sọmárì, kò sí tí ń jẹ́ Valentine, ọdún ẹbọ ni.
Tọ́.
Kò sí tí ń jẹ́ Valentine, ọdún wíwá bínú Ọlọ́run ni.
Topic inú.
Kò sí tí ń jẹ́ Valentine, ọdún tí ò ní jẹ́ èèyàn orí oríire gbogbo ayé èèyàn tó lè dànù ni.
Ṣàánú wa mẹ́.
Ìwọ ò mọ̀ pé ìgbádùn ìṣẹ́jú kan a máa ba ìgbésí ayé èèyàn jẹ́.
Tí ò ní nítumọ̀ mọ́.
Ìgbádùn ìṣẹ́jú kan péré ó lè destroy gbogbo life ẹ̀. Kí ló ń bá kiri? Ee, ṣàkáltà náà fúsàkà.
فيما ليس
Lasta tudrikuhu.
تقول لله ماذا حين تلقاه.
Taqulu lillahi madha hina talqa.
شغلت نفسك.
Ó ti keep ara ẹ̀ busy lórí ọ̀rọ̀ Valentine.
فيما لست تدركه.
Ó ní òun wá love, alọ́kàjì fọ́ọ̀nù tó lè lé bá láyé.
La ilaha
Ìdùnnú tó lè lé bá láyé. Ó ń lọ káàjì fọ́ọ̀nù, orí burúkú ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Fíìmọ̀ lásà tó dirí kù nítorí lò lé bá lọ fẹ́ lọ fi jáná February 14 lọ fẹ́ lọ fi ṣe yìí.
تقول لله ماذا
Kódà, jẹ́ kí n sọ fún ẹ, kò sí ọkùnrin tó yẹ ó pé tó jẹ́ pé falẹ̀ bẹ́ẹ̀ lò pọ̀. Níwájú Ọlọ́run, tẹ̀kùlù lílá ìmọ̀dà.
حين تلقاه تقول لله ماذا
Iná tẹ̀lé kọ́. Ẹ wá rí i níparí, Akéwùgbà Gold, ọmọ akéwùgbẹ̀rú, ọmọ akéwùgbẹ̀rú wí tó mo ní kí ọmọ ṣe kà.
Má ṣe kà.
Dákun, ọmọ akéwùgbẹ̀rú wí tó iye ọmọ akéwùgbẹ̀rú wí tó mo ní kí ọmọ ṣe kà.
Má ṣe kà.
Nítorí pé rere lÓlúwa fi ń san re.
Ẹ̀dá
Ẹsẹ̀ rere nítorí ọ̀la.
Ẹ̀dá ẹ̀wùwà re nítorí ọ̀la.
Ọ̀la ẹ̀dá ènìyàn
ló pàtàkì jù.
Kò sẹ́ni tó mọ̀la àyàf'Olúwa.
Ẹni tó bá fẹ́ béèrè ìbéèrè, a lè má fààyè gba ìbéèrè lẹ́nìí. Online program wa ó ti bẹ̀rẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. A tún ṣe lecture lọ́la, a ṣe lọ́túnla, a ṣe ní Sunday. Ọjọ́ 2 la fi máa ṣe láàrin ọ̀sẹ̀. A máa lo every Thursday and Sunday night. But ní tẹ́lẹ̀ yìí, a ṣe tèní tí í ṣe ọjọ́ Thursday, a ṣe talẹ́ Friday, a ṣe ti Saturday, a ṣe ti Sunday. Àmọ́ from next week, every Thursday and Sunday ni yóò máa jẹ́ pẹ̀lú ògo Ọlọ́run. Kẹ́ ẹ máa pàdé wa tó bá ti da aago 8:30, láàrin aago 8:30 sí 9:00, a máa bẹ̀rẹ̀ program. Ẹni tó bá ní ìbéèrè tí ó béèrè lórí tèní, ẹ pè Akéwùgbà Gold sórí nọ́mbà tàbí kẹ́ ẹ lọ sórí WhatsApp 08057818180. Látọ̀lá lọ, wọ́n máa bá wa type àwọn nǹkan yẹn sórí screen pẹ̀lú ògo Ọlọ́run. 08057818180, 08057818180. Ìyẹn lẹ́ẹ̀fì máa pe Akéwùgbà Gold.
Gbogbo ẹni tó fẹ́ lo Àràfá àrọ̀rùn, ẹ tẹ̀lé Akéwùgbà Gold. Àjìwà tá a fẹ́ ṣe lọ́dún yìí, ó tún ní special nínú àjì tá a lè sọ pé corporate hajj. Mọ́sálásí mẹ́ta lànàbì lọ pàtàkì kí mùsùlùmí ó dé láyé. Lẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta, ẹni ọba rówó ráyè ní yòókù, béèyàn ọba rówó ráyè ní yòókù, àmọ́ mẹ́tẹ̀ẹ̀ta yẹn compulsory ni. Ẹlẹ́ẹ̀kẹta tá kì í sábà dé oní Masjidul Aqsa, ìyẹn mọ́sálásí Kudus, nítorí ogun tí ń ṣẹlẹ̀ níbẹ̀ tẹ́lẹ̀ ni. Àmọ́ ńgbà security ti wà ń bẹ̀ ń sìn, iléeṣẹ́ Baka Travels tí Akéwùgbà Gold, kì í ṣe Baka agbábọ́ọ̀lù o, Baka alukuran ni o. Alukuran lọ sọ pé inna awwala baytin udiya linnas lallati bi Bakkata mubarakan wa hudan lil alamin.
Hayyakumullah.
Ààyè ibi tí Baitul Atiq dúró lé lórí, ilẹ̀ ẹbẹ̀ gangan ni wọ́n ń pè ní Baka.
Baka.
Spẹ́lì rẹ̀ yàtọ̀ sí Baka àtàgbábọ́ọ̀lù.
Ló ti gbọ́n.
So Baka Travel, Iléeṣẹ́ tí Akéwùgbà Gold pẹ̀lú iléeṣẹ́ You Fit Fly ńlájọ pawọ́pọ̀ lórí ìrìn àjò yìí.
Orí alásìkò.
You Fit Fly ó gbé wa dé Jerusalem. Á lo ọ̀sẹ̀ 3 péré, 21 days lórí hajj wa. Kò ń ṣe hajj 45 days, just 21 days. Gbogbo iṣẹ́ wa ó sì pé. Èmi gangan Akéwùgbà Gold, ọmọ Akéwùgbẹ̀rú, èmi ni màá lídìí yín ní tọ̀wá, màá lídìí yín ní àdúrà. Gbogbo àṣírí tí ń bẹ lára Baitul Atiq á fi hàn ra wa. Nítorí náà, ẹ send message tàbí kẹ́ WhatsApp sórí nọ́mbà yẹn, 08057818180. Bákan náà, Umura Shaban, à ń lọ ní March 20 tá a fẹ́ wà ń bẹ̀ yìí. Ààwẹ̀ kù oṣù kan ní Umura Shaban, ọjọ́ 10 péré la máa lò. Báwo ni kí ni títí fi ń ṣe àsìkò yẹn náà máa ń sílẹ̀kùn Baitul Atiq láti gbọn ilé Olúwa ní ìmúra sílẹ̀ fún Ramadan. Àwọn tí ò lè lọ lásìkò Ramadan, wọ́n máa ń join nírú àsìkò yẹn. Ẹ̀yin náà tẹ̀lé wa. Ẹ wá rí Umura Ramadan wa, special tó tún wà ń bẹ̀ ni pé gbogbo ẹni ó bá tẹ̀lé wa lọ Umura Ramadan, á gbéra ní Ramadan 17, á gbààwẹ̀ Ramadan 18 and 19 ní ìlú Medina. Ó bá ti di alẹ́ 19 báyìí, à ń lọ sílùú Mẹ́kà. Á lọ lo òru ọjọ́ 10 tó kù, òru ọjọ́ 10 tó pàtàkì jù, á lọ lò lùlù Mẹ́kà. Tó bá ti wá di àárọ̀ ọjọ́ ọdún gangan, à ń kí ìrun ọdún tán ní haram báyìí, á wá gbéra, à ń lọ sí Dubai. Á lọ sí ọdún ọjọ́ 4 la fi jọ sọdún ní Dubai. Ọdún tó bá ṣẹ̀ríà mu, ọdún tó bá halal mu, ọdún ìgbádùn, ọdún tí ò ní sí àràmù níbẹ̀ ńlá lọ ṣe. Gbogbo àyè tó pàtàkì nílùú Dubai ńlá dé láti dunnú ọdún. Owó bíntín ńlẹ́ fi lé owó hajj yín. Bí ẹ bá dẹ̀ lóun ọlọ́ Dubai, á ní kó padà sílé ni. Lába ti ń parí iṣẹ́ hajj báyìí, á ṣètò àwọn òṣìṣẹ́ wa tí wọ́n á tẹ̀lé wọn dé Nàìjíríà láti make sure pé gbogbo ẹ̀ lọ déédéé. Kódà nínú Ramadan, bẹ́ẹ̀ bá lóun ọ̀lọ́ Dubai, níjọ́ tá a bá ti parí iṣẹ́ Ramadan báyìí, á ṣètò àwọn tí wọ́n ó tẹ̀lé wọn dé Nàìjíríà nígbà táwọn ó lọ sí Dubai láti lọ gbádùn ní ìgbádùn tó bá ìlànà Islam mu. Nítorí náà, ẹ pè nọ́mbà Akéwùgbà Gold, ẹ sẹ́ndì WhatsApp sórí ẹ̀, àtàwọn gbogbo social media ló wà lórí nọ́mbà yẹn, 08057818180. Ọ̀pọ̀ obìnrin òde òní
wọ́n dáyà Valentine.
Ọ̀pọ̀ obìnrin lóde wọ́n dáyà sára.
òní wọ́n dáyà Tábà sọ fún wọn ká ṣàdúrà fún wa.
tẹ́ ò gbọ́ o, Ká pé rọ́bànà rọ́bànà
Rọ́bàlì wúlà.
Rọ́bànà rọ́bànà
Rọ́bàlì wúlà.
Má ṣe jẹ́ báyìí gbọ́ dọ́dọ̀. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.